Máa pe bàbá kí ó gbàdúrà live ń sìn, live gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o, àti Sheikh mẹ́rẹ̀ mi láì tán ṣe o, mi láì kẹ́ o. Wọ́n máa parọ́ mọ́yàn ta ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé kẹ́mi dákẹ́, èwo làbò sí. Máa pe bàbá kí ó gba góòlù live ń sìn, live gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o, àti Sheikh mẹ́rẹ̀ mi láì tán ṣe o, mi láì kẹ́ o. Wọ́n máa parọ́ mọ́yàn ta ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé kẹ́mi dákẹ́, èwo làbò sí. Ẹ fẹ́ sọ̀rọ̀ lórí program? Ah, ok, ẹ ó dọ̀nù tó brother wa yẹn ṣe pé àwọn ò gbà wọlé, ẹ gbà wọlé tó kọlọ máa ṣe ìṣèrọrùn. Ẹ jẹ́ kí n fi máìkì sí ara bíbẹ̀ tó à ń gbọ́ yín sá o, tó gbogbo ayé ń gbọ́ yín.
Sàlámù alẹ́ àfàlàyé.
Sáà ṣí Sunday Igboho.
Sọ pé mo ti bẹ̀, mo bẹ̀, mo fọlọ́n bẹ̀ ọ́ ni o, mo fọlọ́n pé mo bẹ̀ ọ́ lánàá náà.
Mo ti mẹ́nu kó lọ́sọ̀rọ̀ àní Fúlàní o.
Bàbá alágbára omi tó ń dákọ̀ ẹ̀jẹ̀, mo bu bàbá yẹn mọ́, mo bù mọ́.
Ẹ mọ tó ń ṣẹlẹ̀ o, ẹ má sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn o, ẹ mọ tó ń ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lọ gbọ́n tó mú ẹ sọ́ńtà o, máa farabalẹ̀, ẹ má jẹ́ kí àwọn àgbàlagbà kọ́ máa pè yín, kọ́ máa sọ fún yín pé kẹ́ sọ fún yín pé kí n ṣe sùúrù o. Alábòsí ni púpọ̀ náà àwọn àgbàlagbà yẹn o.
Àbáta ìdí mùsùlùmí ọ̀pọ̀
Tọ́tọ́ ni mo ti sọ, ó nídìí, mi ò fẹ́ irú ète bẹ́ẹ̀ o, mi ò fẹ́ irú ète táwọn àgbàlagbà yẹn máa pè yín o, mi ò fẹ́ bẹ́ẹ̀ o, kò dá bẹ́ẹ̀. Ṣọ́gbọ́n tó mú ẹ sọ́ta, mo dẹ̀ ń sọ̀rọ̀ tí mo ń ṣàlàyé ọ̀rọ̀ bọ̀, wọ́n máa pè yín, ẹ má jẹ́ kó pè yín o, àbòsí náà ṣe o, wàláhì àbòsí náà ṣe.
Kí lọmọ bàbá yẹn sọ? Kí lọmọ bàbá sọ?
Tí bá parí prógámù tán, a máa gbé fídíò ẹ̀, gbogbo a máa jọ wò tó ń sọ̀rọ̀ tó
Wọ́n pọ́n gbọ́, wọ́n fọmọ bàbá lẹ̀.
Ọmọ bàbá kọ́ ni mò ń sọ o.
Èmi ò sọ̀rọ̀ ń pa sọ̀rọ̀ kébì ọmọ tó mọ sọ fún ọmọ níbi ìdá sọ̀rọ̀ mùsùlùmí kankan.
Bẹ́ẹ̀ni, ẹ mọ tó ṣẹlẹ̀.
Wọ́n ti sọ mí lẹ́nu pé ṣe mùsùlùmí kọ́ ẹ yé mi sí. Ṣùgbọ́n mi ní fẹ́ kàn yẹn mo fi fóònù disturb mi. Tó bá ti ń fi nǹkan kan mọ̀ kébì náà máa pè gbàgbé pa ẹ̀.
Mo máa blọ́ọ̀kì nọ́mbà àwọn àgbàlagbà yìí, wàláì máa blọ́ọ̀kì nọ́mbà gbogbo ẹ̀yà àgbàlagbà yìí.
Wọ́n sì bẹ́ẹ̀ ibẹ̀ lẹ̀.
Mo mọ tí mo sọ o, alábòsí ni yín o, ẹ̀ ń wò mí bá alábòsí ni yín o.
Ọ̀dà mo fara mọ́ alábòsí ni mí.
Ẹ̀yin kọ́ ni mò ń bá wí, ẹ̀yin kọ́ ni mò ń bá wí, àwọn àgbàlagbà yẹn mò ń bá wí o, torí àwọn ló fi fóònù lé yín o.
Yẹn lẹ̀ sẹ́yà àwọn bá fi wọ́n lẹ̀, àwọn náà dàgbà ìjọ kan náà kó bẹ́ẹ̀ kó díẹ̀ kó díẹ̀.
Ẹ̀yin àgbàlagbà tẹ́ ń ṣe báyìí, ẹ̀ ní látúbọ̀tán rẹ o, mi ì ṣépè fún yín o.
Kó díẹ̀ òun fẹ́ mi lẹ́nu yẹn, kó tó ń sẹ́pẹ̀ yẹn, kó tó ń sẹ́pẹ̀ fẹ́ mi náà.
Ẹ̀yin kọ́, ẹ̀yin ò sí ń bẹ̀ torí pé wọ́n wá bá yín ni. Ẹ̀gbọ́n mi, wọ́n wá bẹ́yìn ni, wọ́n dìdì wá bẹ́yìn pé.
Bẹ́ẹ̀ kó díẹ̀, wọ́n ti pè fún mi kankan mọ́, kó díẹ̀. Èmi náà dùn ọlọ́nà ó gbẹ́rù àwọn àgbàlagbà.
Ẹ̀yin kọ́ ni mò ń bá wí, ẹ ti mọ àwọn tó ń ṣàbòsí yẹn o, ẹ mọ̀ wọ́n o, ẹ̀yin náà mọ̀ o.
Bàbá alágbára omi yẹn lẹ̀ bí ní bàbá yẹn mi mọ́.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Mi fẹ́ mọ̀, mi ní bọ́ sọ̀rọ̀ lórí láìkẹ́.
Mo máa pe bàbá kí ó gba góòlù live ń sìn, live gan ni máa ti pè wọ́n. Mi ò láì tán ṣe o, àti Sheikh mẹ́rẹ̀ mi láì tán ṣe o, mi láìkẹ́ o, gbangba gangan lèmi náà máa ti pẹ̀yìn gan o, àfikẹ́ yẹn má gbé fóònù mi. Tẹ bá ní pé kí n mẹ́nu kó lórí èèyàn, ọ̀rọ̀ èèyàn kan, mẹ́nu kó lórí ọ̀rọ̀ ẹ̀ báwo, èwo ló gbó ìtẹ̀sẹ̀ gbangba lèmi kan máa ti pẹ̀yìn àgbàlagbà yẹn náà, kọ́ máa pe èèyàn pé kọ́ máa ní kí n stop láéláé lórí èèyàn kan. Ẹ̀yin ò rí, ẹ̀yin ò gbọ́n tó ṣe, kọ́ sọ fún àwọn ọmọ ẹ̀ náà fún irọ́ tó ń pa ń ta, wọ́n máa parọ́ mọ́yàn ń ta, ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ẹ̀ pé kẹ́mi dákẹ́, èwo làbò sí. Gbangba ẹ̀ gọ́gọ́ lè máa ti pẹ̀yìn àgbàlagbà yẹn. Tẹ́yìn kò bá ti wá gbé fóònù mi, èmi gan ní pé fóònù yín mọ́ o. Tẹ́ bá pè mí, mi ní gbé fóònù yín, tó tọ́ mo sọ fún yín. Èwo ni ó gbó yẹn? Èèyàn parọ́ gbogbo tí ò ṣẹlẹ̀, ń parọ́ mọ́ mi, ẹ rọ́rọ̀ sọ sí. Ẹ máa wá ní ẹ máa lọ pèsè Sunday Igboho kọ́ ṣèmi mú lọ́wọ́. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, mi ò fábòsí o, mi ò fi àbòsí ara ẹ lè má pèsè pé kọ́ tì mí mú lọ́wọ́.
The number you're trying to call is not available at the moment. Please try again
Èwo ló gbó, èwo ló gbó yẹn? Ẹ lọ́ máa pèsè Sunday Igboho pé Ìgbòho bá bàbá sọ̀rọ̀, bá bàbá sọ̀rọ̀ pé kó fi bàbá yẹn lẹ̀. Èwo ni bàbá bàbá wò? Máa pè yín àgbàlagbà yẹn gbogbo ìta gbangba ìbà yẹn máa ti pè yín. Ìta gbangba ìbà yẹn gbogbo máa ti pè yín gan. Tẹ́ ẹ bá ti wá gbé fóònù mi, tẹ́ bá pè mí ní gbé fóònù.
Àbòsílẹ̀ ṣe yẹn. Ẹ lọ gbọ́n tọ́mọ yẹn sọ, tó ń parọ́ mọ́ mi, tó ń bú mi, tó ń parọ́ gbogbo tí mi ò ṣe. Àbẹ́ ẹ̀gbọ́n ni, ẹ̀gbọ́n náà, ọmọ ẹ di ọmọ yẹn mú lọ́wọ́, ẹ pé bàbá ẹ, ẹ wá ní ẹ wá ń pa àwọn àgbàlagbà pé ẹ wá ẹ̀yin àgbàlagbà kan wá lọ ń pè wọ́n, ẹ wá lọ ní pé kẹ́mi dákẹ́. Ọ̀rọ̀ tẹ́mi dẹ̀ ti ń sọ lọ nípa ọ̀rọ̀ àwọn àfáà tó ń ba nǹkan jẹ́ ni mo ń sọ lọ, ẹ wá ní pé kó dáná o.
The number you're trying to call is not available at the moment. Please try again later.
Máa pe nọ́mbà yín, máa pe tẹ́ máa fi gbé ni. Tẹ́ ẹ̀ bá ti wá gbé o, èmi kò ní gbà. Kò dákẹ́, má ṣàbòsí, àbòsí ò dá. Ẹ̀yin àgbàlagbà, ẹ má ṣàbòsí. Mi ò ní gbé call anybody tó fẹ́ pò wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè yẹn, má pò wọlé. Ẹ máa lọ máa pe ṣe Sunday Igboho pa ṣe Sunday Igboho, ẹ bá bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ kókó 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 pọ́s. Ẹ má bínú, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ ṣáà ṣe sùúrù. Kò dá bẹ́ẹ̀ náà, kò dá bẹ́ẹ̀ rárá rárá, kò lọ bẹ́ẹ̀, mi ò gbà bẹ́ẹ̀. Èwo làbò sí? Pé ní pé má ṣe nǹkan báyìí, má dẹ̀ dákẹ́. Tí bá wò ó pé n tẹ́ ń sọ yìí ó bára ka èmi, má gbà wọlé. Èmi ń pa àwọn àgbàlagbà yẹn sì, wọ́n gbé fóònù tèmi, àwọn ò gbé, but àwọn náà wọ́n wà lórí program. Àwọn náà pé ṣe Sunday Igboho pa, ẹ bá wa sọ fọmọ yìí, ẹ má lọ bá fáànù mi jẹ, ó ti jọrọ mi. Ẹ ọmọ pé ṣe Sunday Igboho, wọ́n sọ fún wọn pé ẹ bá wa bọ́ ọmọ yìí sọ̀rọ̀ pé kó mẹ́nu kó lórí ọ̀rọ̀ alágbára omi. Ok, ìmáàmù Ọ̀fà ńkọ́? Wáyé tó pé ṣe Sunday Igboho gbà tí mo sọ̀rọ̀ àfa Sulaimon Farouk? Wáyé tó pé ṣe Sunday Igboho gbà tí mo sọ̀rọ̀ Sulaimon Farouk? Wáyé tí wọ́n pé ṣe Sunday Igboho gbà tí mo sọ̀rọ̀ Sànú Ṣéwù? Wáyé tó pé ṣe Sunday Igboho gbà tí mo sọ̀rọ̀ Bàbá Lówòrò? Wáyé ìgbà tí mo wá sọ̀rọ̀ Rashidi alágbára omi, ẹ wá ń jì mí mú lọ́wọ́? Irọ́ o, irọ́, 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 ẹ má ṣàbòsí. Wáyé tẹ́ pé wọ́n gbà yẹn pé, ah, chief, ẹ bá bọ́ ọmọ yìí sọ̀rọ̀ kó tẹ̀ má sọ ọ̀rọ̀ tó ń sọ yìí? Èwo làbòsí náà? Tẹ̀lẹ̀ mọ̀ pé táwọn pípù yìí ń ṣe kò dáa. Ṣẹ́yìn náà ń yọṣẹ lẹ́yìn ni, ẹ̀yin àgbàlagbà? Ṣẹ́yìn yọṣẹ lẹ́yìn ni? Tẹ́ ẹ bá ti yọṣẹ lẹ́yìn, ẹ má di alábòsí mú lọ́wọ́ náà. Ẹ má support alábòsí náà. Tẹ́ ẹ bá ti yọṣẹ lẹ́yìn, ẹ má support alábòsí o. Tí bá respect èèyàn, tí bá respect yín, tí bá ní àfa mi àbí kinní kan, mo wá ń gbé fóònù yín láti lè fi bá mi sọ̀rọ̀, mo respect yín torí tọlọ́hun tó jọ dá gbogbo wa ni o. Mo dẹ̀ yí respect yín náà, ṣùgbọ́n ẹ má fún alábòsí láyè lọ́dọ̀ yín. Ṣé Sunday Igboho, àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa, àwọn kan máa ń wo pé wo àgbàlagbà làwọn ìpìlẹ̀ fún wọn lẹ̀ nọ́mà tàwọn nìyẹn. Àwọn kórìíra kí ọmọ ajáránkì àgbàlagbà, wọ́n kórìíra ẹ̀, wọ́n lè gbà. Tó bá rí pé àgbàlagbà ni wọ́n fún wọn lẹ́jàre, ó tán, nọ́mà tí wọn làwọn ń ṣe. Ẹ má wà torí pé ṣe Sunday Igboho, wọn ò understand. Tó bá pé ṣe Sunday Igboho jẹ́ alùsùn náà ni, wọ́n máa jókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí, àjọ máa kó bu àwọn àfáà ẹlẹ́bọ̀ yìí ni. Wàláì, tẹ́gbọ́n yìí bá jẹ́ mùsùlùmí ni, tó bá pẹ́ ṣe Sunday Igboho jẹ́ mùsùlùmí ni, ẹ̀yin àfáà tẹ́ bá dì mí mú lọ́wọ́, ẹ̀gbọ́n yẹn ó máa dojú ìjà kọ yín ni, torí pé máa rí pálá bòsí ni púpọ̀ nú ẹ̀yin tẹ́ ní kí n dákẹ́. Wàláì, wọ́n máa sọ nípa alábòsí ní ká kóra yín kò mi kọ́ dákẹ́ lórí pé àwọn èèyàn ṣe, àwọn èèyàn sọ àwọn èèyàn nù, àwọn èèyàn kú everyday, ẹ wá ní kó dákẹ́. Tó bá pẹ́ ṣe Sunday Igboho jẹ́ mùsùlùmí tó jẹ́ onísúnà ni, gbogbo ń tẹ̀ sọ yẹn ní sọ́wájú wọn kọ́ gbà wọlé. Wàláì, wọn ní gbà wọlé. Wàláì tá láì, wọn ní gbà wọlé. Wọ́n máa rubbish ni pé ẹ kóra yín lọ, níta yìí náà ṣe lẹ́yìn nìyẹn. Níta máa sọ nìyẹn tó gbọ́ mọ̀ mẹ́gbọ́n yẹn tó wọ́n nífẹ̀ẹ́ òdodo. Torí ẹ̀, ẹ̀yin àgbàlagbà wà nínú Islam, ntẹ́ ẹ̀ bá lè gbà, ẹ má fi lọ ọmọlàkejì yín o. Torí Ọlọ́run, ẹ má fi ntẹ́ lè gbà kẹ́ fi lọ ọmọlàkejì yín. Mo respect yín púpọ̀, mo dẹ̀ fi títóbi ọlọ́bẹ̀. Ẹlòmíà pè mí gọ́mi ní gbé fóònù ẹ̀ mọ́nú yín. Tòótọ́ mo sọ fún yín, ẹ tòótọ́ ni mo sọ. Mo ti clear fún yín. Ẹ lè pé fóònù mi kí n má gbé, torí kò jáde náà. Èwo làbó sí? Tẹ bá pé fóònù mi, wàláì, mo lè má gbé mọ́. Mo ti declare fún yín, mo lè má gbé mọ́, mo lè má wo báyìí kí àbí kí n block nọ́mbà yìí. Kò sí nǹkan tí a fẹ́ ṣe fún mi. Ń tọ́lọ̀ bá ló máa ṣẹlẹ̀ sí mi, ló máa ṣẹlẹ̀ sí mi. Mi ò wọ́ta kọ́ta á nípa ó tún kéré ọ̀tá mọ́ tó.
Ọlọ́run ọba ló dáyàn, òun dẹ̀ ló máa ń kírètì ọ̀tá fún yàn. Èwo làbòsí? Èwo làbòsí? Torí pé ẹ̀gbọ́n yẹn wàá mọ nípa ọ̀rọ̀ Islam dáadáa, ẹ̀ wá lọ ń lu ẹ̀gbọ́n yẹn pé kẹ́gbọ́n yẹn dè mí mú lọ́wọ́ pé ókè bóyá torí pé èmi àtẹ̀gbọ́n yẹn, ẹ̀gbọ́n yẹn like mi, èmi náà like wọn, àwọn náà lè bá mi sọ̀rọ̀. Ẹ̀ wọ́n tẹ́ ẹ̀kọ́ tí àdìsí ànábì fún mi kẹ́fi dì mí mú lọ́wọ́, àbáyà Kùránì, pé ohun tó ń sọ yìí o kò sínú Kùránì, kò sínú àdìsí o, ẹ sọ̀nà o. Ẹ̀yin àfáà wa, wọ́n tẹ́ ẹ̀kọ́ tì yẹn. Báwo Ọlọ́run sọ pé kò fi wọ́n lẹ̀, ànábì ni ò fi wọ́n lẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́ àyà Kùránì yé, àyà kan wà nù Kùránì. Ẹ̀yin àfáà, ẹ ṣètò òsínì ẹ̀ fúnra yín. Tọ́lọ́run sọ pé yá ayúwa nàbí yìí jáyídìl kùfàrọ̀ wal munafikin wazlugu alayhim. Àbá àlàyé ṣe lọ, wọ́n máa wá ohun jahannam waglus alayhim wọ́n máa wá ohun jahannam wàbí salmasir. Ọlọ́run ní yá ayúwa nàbí yìí, mo pè wọ ànábì mi, ìwọ òjíṣẹ́, àwa tá gbaṣẹ́ nísìn, tá gbaṣẹ́, ànábì Muhammad ti lọ, àwa tá tẹ̀lé ànábì tá gbaṣẹ́. Torí ẹ̀yìn àfa lẹ́sẹ̀ pé àlìwúdà máa ń wárọ̀ sátúlẹ̀ àǹbíyá yìí. Àbẹ́yìn kọ́ lọ sọ bẹ́ẹ̀? Sẹ́yìn kọ́ lọ sọ bẹ́ẹ̀? Òkè àlìwúdà máa ń wárọ̀ sátúlẹ̀ àǹbíyá yìí. Ọlọ́run wá ní yá àyúwà nàbí, mo pè wọ ànábì, gbógun ti bá wọn ta ni o, jáìdìlì kùfàr, bá wọn gbé, bá wọn kí lórúkọ ẹ̀, àwọn kèfèrí, bá wọn fà á, wàlìmùnàfìkín àtàwọn àfáà yín mọ̀nàfìkì. Àbẹ́ ẹ̀gbọ́n Kùránì yé ni ẹ̀yin àfáà wa, ẹ̀ mọ kéwú mọ́ ni. Ọlọ́run wá ní wá wàgìlúzà lẹ́yìn, bá mi bínú sí wọn. Ṣé kò sínú Kùránì ni? Mi ìlú àdìsí Kùránì gangan la máa lò. Ọlọ́run wá ní wọ́n máa wá ohun jahannam, ibùgbé wọn iná ni, wàbí salmasir. Ẹ̀ka ṣèbó yé yín? Wáyé tẹ́ lu àyà Kùránì mi tó nà kí àyà yẹn pé fi wọ́n lẹ̀kọ́ máa bàjẹ́ lọ. Ìyẹn kẹ́ ka fún mi. Èmi tẹ̀lé ntọ́lọ́hún sọnù Kùránì ni. Ẹ̀yin lẹ̀rú ń bà yín láti sòdodo, ẹ̀rù ń bà yín láti ẹ̀sìn kùtù òdodo fáwọn èèyàn ìkẹ́ sòdodo fún wọn. Ẹ̀ ń wo ẹ̀fẹ́ kan yẹ̀yẹ́ yín, ẹ̀fẹ́ kan yẹpẹrẹ yín. Kí ló dé? Ẹ̀ ń bẹ̀rù yẹpẹrẹ. Torí pé yín wá ń bẹ̀rù yẹpẹrẹ, ẹ̀ wá ń fi ẹ̀rù tó wà lára ti yín, ẹ̀ wá fẹ́ máa gbé aṣọ ẹ̀rù ara yín, ẹ̀ fẹ́ máa gbé wèmí. Irọ́ o. Ṣe Sunday Igboho gan mọ̀ pé ọmọ ìburú tọ́ ni, confam ni tí ò rújú. Àwọn gan mọ̀, confam ni. Bó ṣe wà yẹn, bínú ṣe ń bí wọn tí gbogbo ẹgbẹ́ ń pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n yẹn, ó bí wọn nú pé à kí ló dé, ọmọ yìí nìkan ni, kí ló dé? Wà láìtàlá ń bí wọn nú. Wọ́n kàn ń gbọ́ ni pé à èwo ló ń ṣẹlẹ̀ yìí, kí ló dé? Ń tẹ̀yìn ò lè ṣe iṣẹ́ tó lọ́n gbé fún yín ẹ̀ ṣe, ẹ̀ tó tún wá ń ṣe ẹ̀ wá ń dọ́gbọ̀n àti fà sẹ́yìn. Irọ́ o, irọ́, ẹ má dán wò, ẹ pè wọlé, ẹ má dọ́dọ̀kú dán wò. Ń tọ́lọ́run ò gbà. Ẹ má pè bàbá kí ó gba góòlù láìfù ń sìn, láìfù gan ni má ti pè wọ́n. Mi ò láì tán ṣe o, àti sheik mẹ́rẹ̀lẹ́ mi láì tán ṣe o, mi láìkẹ́ o. Wọ́n máa parọ́ mọ́yàn ta ẹ̀ẹ́dẹ̀ ní bá wọn wí, ẹ̀ máa bá bẹ́ pé kẹ́mi dákẹ́. Èwo làbò sí?